Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
Ẹ kájú ta ní ẹ̀tàn ẹ̀tàn.
Mo bá mú omi yẹn. Ah, Ọlọ́run dákun, Ọlọ́run dákun, Ọlọ́run dákun lórí ọ̀rọ̀ ọmọ mi, lórí ọ̀rọ̀ ọmọ mi, Ọlọ́run dákun.
Ó ti dákun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọmọ yìí ó ti dàrú, ìmúkúmu ló mu.
Allahu Akbar.
Wọ́n wá ju olóríire kan tó ní bí mo ṣe ń ṣe ló dú mi ní ìlú ẹbí.
Ó wá ju ìyà yìí fún yín.
Mo wá wá sínú ilé, ẹ wá ní kí n pàdé lórí òkè.
Lọ́dún òkè súnà.
Wọ́n wá ní ká ra kándù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní gbogbo tó bá ṣe, wọ́n ní ẹni máa pàdé àwọn abiyamọ níbẹ̀. Mo bá ra kándù, gbogbo tó ní ká ṣe, mo ṣàṣe níbi agbára mi ṣe ká. Bí mo ṣe wá dé inú ilé, mo bá ṣe àgbàlá, mo wẹwọ́, mo ṣẹṣẹ.
Ẹ sá sí bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́ sí.
Mo ṣe mọ̀ ṣe. Olúwa Ọlọ́run bá ń ṣe, bá ń gbà á lórí ọmọ mi, bá ń gbà á. Kọ́lọ́ mọ́ ṣe mí lókun ajá, kọ́lọ́ jẹ́ kọ́mọ yìí kó mọ́ mi lọ́mi ò ráwọn tó kù. Nǹkan tí mo àwọn tí mo rí náà ní kọ́lọ́ kó ṣàánú mi. Wọ́n fẹ́ dorí ẹ̀rí mọ́ mi lọ́wọ́, ọmọ yìí náà ló sì ń tọ́jú mi. Wọ́n wá ń bínú mi, wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ mo fi fún mùsùlùmí. Wọ́n ní ntọ́jú mi bá rí màá mọ̀ fara mọ́ àṣẹ wọn fojú mi rí màbo. Ó wá ṣẹlẹ̀ pé mo bá tan, mo bá mú omi kíní tó ní ká dà sínú omi àlùwàlá mo fi àlùwàlá, mo fi rárá sísà mi tó sùn, mo fún wọn láwọn fún wọn gbogbo inú ilé, mo wọn jáde ibi tó sùn sí, mo fún wọn, mo fún wọn.
Ee, tí mo ní ẹ̀rọ sí.
Mo bá mú káàdì yẹn, mo bá tàn án, mo ṣe àdá àwa kíní tó sọ pé mo ṣe dẹ.
La ilaha illa anta.
Ẹ̀mọ́kànlá mo bá ṣe sí, mo ní mi ò tiẹ̀ mọ iye tó ní ká ṣe, ṣùgbọ́n ìwọ Ọlọ́run bá ń gbà, mo bá ṣe ní kí n ṣe sẹ́. Bí mo ṣe wá ṣe tán báyìí, ọmọ yìí sùn o, ó sùn. Bó ṣe wá jí, kándù yẹn ti ń jẹ́ ó kù báyìí kó jó. Ló bá ní wọ́n fomi wọn lára, wọ́n dáná lé lórí, wọ́n dáná lé lórí, owó ò ní gbarú eléyìí, wọ́n dáná lé lórí, wọ́n dáná lé lórí. Àsáwò báyìí oní orí rẹ̀ náà ọ̀nà ó dalé iná tó dájọ́ lórí tó fogun jàmí láti bí ọyọ ọdún àti mi ò rójútu ayé rẹ̀. Wọ́n ti dáná lé ọ lórí kó mọ̀ ìjó lọ. Owó onígbà ló bá mú kíní kékeré kékeré báyìí náà lókun, ló bá mú, ló bá jùgbà sísítà mi tó sùn kalẹ̀, ló bá wíjọ́, ló bá ní òun ò ní gbà, òun ò ní ṣe kinní kan, ló bá ṣàròjọ́, ló ń ṣe kutukutukutu mọ̀ ní à. Ọlọ́run dákun ti fọwọ́ sólè yìí, iná náà ni ó dálé ọ lórí. Ogun burúkú ọkù ònú ilé mi, ogun ìyá ọkù ònú ilé mi, ogun mọ́jẹ wọn mọ́ ọkù ònú ilé mi. Iná burúkú yìí, ìbòsí tó sàkẹ́lẹ̀ pé wọ́n dáná lé lórí, wọ́n dáná lé lórí, wọ́n fomi wọn lára. Irú omi wọn fi wọn lára? Irú omi ogun wọn ló fi wọn lára? Ológun burúkú mo ní yóò kó ònú ilé mi sẹ́yìn. Ọlọ́run dákun, mo rí ìyanu Ọlọ́run. Nígbà tí mo wá sùn, kó tó di pé ọmọ yìí jí, kó tó máa sọ yẹn fún mi, títají tí mo tají ló sọ yẹn. Wọ́n wá ń lé mi ní ojú oorun yìí, wọ́n wá ń lé mi, wọ́n ń lé mi, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kọ́wọ́ wó tẹ̀ mí. Wọ́n pọ̀ o, wọ́n gbé wọ́n ń lé mi. Tí bá ti gba bí wọ́n á tún gba bí àkí mo ṣe fún yín, kò tẹ̀ sí pé kinní kan ń bá ṣe báyìí, kinní yẹn á wá ṣe báyìí ṣe báyìí yóò arága màá tún níbi tọ́ bọ́rọ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n dààmú mi lójú oorun kó tó di pé ọmọ jí tó sọ pé wọ́n ń dáná lé lórí. Káàdù yẹn ni mo tàn, kinní yẹn ni mo fi wọ́n inú ilé.
Tó já sí.
Ọlọ́run dákun.
Ìyá wa yìí, gbogbo abiyamọ, ẹ bá ní Al-Qur'an sí wọn. Ẹni Kírísítẹ́nì ni wọ́n o, Kírísítẹ́nì ni wọ́n o, àmọ́ òun Ọlọ́run tí wọ́n gbọ́ ni wọ́n tọ̀ wá. Ìwọ tó lẹ́nu Kùránì tó ń dá òtún ẹ̀, ó ní má dá òtún ẹ̀, sọ fún pé kó má dá òtún Ọlọ́run, ní kó má dá òtún Ọlọ́run nù. Iná àti láwùlà mẹ́ta wà tí iná àti iná kan gbogbo bí olú lè bá sẹ́kù sí lónìí, Olúwa ó ka ogun náà. Ọlọ́run ó ka ogun náà kúrò ní ayé. Ọlọ́run ó ka ogun náà kúrò ní ayé. Gbogbo ẹni tó lógun bẹ́ẹ̀, Olúwa ó ka ogun náà. Gbogbo ẹni tó wọn náà ní ogun, ọba tó ṣẹ́gun fún ìyá yìí, Olúwa ó ṣẹ́gun fún yìí. Gbogbo ìwọ tó máa wò ó, tó máa lọ, àti ìwọ tó máa tó ṣí àrẹ, Ọlọ́run ó ṣẹ́gun fún yín lọ́wọ́. Láhàúlà mẹ́ta, bismillahir rahmanir rahim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La Wala quwwata illa billahi al-aliyyil. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka. Ẹni tí ò bá máa lọ ní àfa ìlànà ní sí ìfà lọ́nà lọ́wọ́.